Ọ̀rọ̀ Láìdé Bákàrẹ̀ àti Tọ́lání tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Odos la tún mú wá lọ́jọ́ tòní o. Níṣẹ́ ni àwọn ènìyàn ń wí pé ǹjẹ́ èsúkè ò ti mọ́ wọ rárá báyìí? Bẹ́ẹ̀ làwọn mìíràn wí pé ibi tá a fẹ́ gbin obì sí gan-an, obì ti lalẹ̀ wò ń bẹ̀ o. Ìyàlẹ́nu ńlá gbáà lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ láàrin Tọ́lání àti Láìdé Bákàrẹ̀. Ìyàlẹ́nu ńlá lọ́mọ̀ ń jẹ́ èyí níròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ ohun tí àwọn ènìyàn tó ń sọ àwọn online lọ pẹ̀lú wàhálà lórí ọ̀rọ̀ Bisola Badmus, ìyẹn aya K1 The Ultimate, látàrí ọmọ rẹ̀ eléyìí tí ó post sórí ìkànnì IG verify rẹ̀ pẹ̀lú bọ́mọ rẹ̀ ṣe kí Wàsíù Àyìndé? Ọ̀rọ̀ táwọn èèyàn tó ń bù lù ní lórí ayélujára. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ̀yin tí wá, ẹ farabalẹ̀ gbọ́ròyìn náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló mà ti ń bá Láìdé Bákàrẹ̀ yọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ní èyí tí wọ́n ti ṣe àkíyèsí ńlá wípé ṣé wípé Láìdé Bákàrẹ̀ tún lè padà di ọlọ́kọ lórí láyé? Bẹ́ẹ̀ làwọn mìíràn wípé a ò tiẹ̀ mọ̀ pé òun náà tiẹ̀ lè padà rí olólùfẹ́ mìíràn tuntun eléyìí tí àwọn méjèèjì ó sì tún padà jọ fẹ́ràn ara wọn bí irú eléyìí. Eré ni, àwàdà ni àwọn ènìyàn ń pè é, ṣùgbọ́n níṣe ni ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ báyìí, ó mà ti ń fẹsẹ̀ méjèèjì tiro lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ tún ń wí pé Odos tí àwọn kan tó máa ń pè ní Odòbòdòbò yìí, eléyìí tí Láìdé Bákàrẹ̀ ń tẹ̀lé káàkiri yìí, níṣe ni wọ́n ń wí pé ọmọ abẹ́ rẹ̀ mọ̀ ni. Kódà níṣe làwọn míì tiẹ̀ ń wí pé ábà áá Láìdé Bákàrẹ̀ mọ̀ tiẹ̀ lè di ó lè bírú Odos lọ́mọ náà. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn wí pé òòlù ẹlẹ́jẹ̀ tútù èyí ni Láìdé tó ń mú mẹ́nu báyìí o. Fọ́nrán àwọn méjèèjì ló mà sì tún káàkiri orí ayélujára báyìí. Eléyìí tá a rí táwọn méjèèjì kó sínú aṣọ olómi búlúù àti aláwọ̀ funfun lẹ́gbẹ̀ẹ́. Tọ́lání wọ agbádá tó dáa dáadáa, kódà níṣe ni wọ́n rán bí ẹ̀sìkí, tí Láìdé Bákàrẹ̀ sì kó sínú ẹ̀wù ìró àti bùbá eléyìí tó gbayì dáadáa láwùjọ. Aṣọ kan náà la rí táwọn méjèèjì wọ̀ tó sì ṣe rẹ́gí lára àwọn méjèèjì o. Níṣe ni wọ́n ń dì mọ́ra wọn tán sì ń fara wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ń béèrè lọ́wọ́ ara wọn wípé ṣé lóòótọ́ ni àwọn méjèèjì yìí ti fẹ́ ara wọn ni, àbí content náà sì ni àwọn méjèèjì ń ṣe látọ̀dún ìwá? Ṣùgbọ́n nínú ìwádìí akọ̀ròyìn tiwa ló jẹ́ kó di mímọ̀ wípé ọdún yìí gan-an, ìyẹn nínú oṣù kínní ọdún tí a wà lọ́wọ́lọ́wọ́ ní ìrìn àjò ìfẹ́ àwọn méjèèjì yìí gbé bẹ̀rẹ̀ o. Tọ́lání àti Láìdé Bákàrẹ̀ tẹ́ ń rí yìí, àwọn méjèèjì gbé fọ́nrán kan sí orí ayélujára, ìyẹn ní January ọdún yìí, tí àwọn èèyàn sì ti ń rò wípé content ni wọ́n ń ṣe jàre. Ọ̀pọ̀ tiẹ̀ ń wípé wọ́n ń ṣe advert fáwọn iléeṣẹ́ aṣọ ni. Bẹ́ẹ̀ làwọn mìíràn wípé skit ni wọ́n ń ṣe ọjàre, táwọn èèyàn ò sì kọbi ara sí i, ìyẹn ní oṣù January ọdún tá a wà nù rẹ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí a tẹ̀síwájú tá a bọ́ sí nínú oṣù kejì, ìyẹn ọdún àwọn àyájọ́ olólùfẹ́ káàkiri tí gbogbo àwọn èèyàn sì tún mọ̀ sí Valentine, ní February 14, níṣẹ́ la tún rí àwọn méjèèjì yìí tí wọ́n sì wọṣọ àwọn olólùfẹ́ red and white. Níṣẹ́ ni wọ́n mọ̀ fara wọn lọ́wọ́ tí wọ́n sì ń ṣeré ipá lórí bẹ́ẹ̀dì. Kódà wọ́n gbéra wọn lọ ibi òkun wà tí wọ́n ń Gẹ̀ẹ́sì tí wọ́n sì tún ń bá ara wọn ṣeré. Ibẹ̀ ni ìbéèrè tí wọ́n tún kọminú táwọn èèyàn tó ti ń béèrè lọ́wọ́ ara wọn pé àà, ṣé skit náà làwọn eléyìí ń ṣe látọdún ìdátìrí tí wọ́n ń gbéra wọn káàkiri, àbí ṣé wọ́n ń bá àwọn èèyàn ń polówó aṣọ síbẹ̀ náà ni? Ìgbà yìí wá ní àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní fura wípé eléyìí tí àwọn méjèèjì yìí tí wọ́n ń wa àǹkó yìí tí wọ́n sì ń ṣe bíi olólùfẹ́ gidi gangan, eléyìí kọjá content lásán o. Fast forward sí inú ààwẹ̀ Ramadan ilé ìta wa tún wà yìí gangan, èyí ló jẹ́ káwọn èèyàn tó wá ní ọ̀rọ̀ àwọn people yìí ní fura dání o, torí níṣe ni wípé ọjọ́ kọ̀ọ̀kan ààwẹ̀ làwọn méjèèjì làmọ́ rí àwọn méjèèjì. Òdòṣì ọ̀wọ̀sọ àfáǹtì ẹ̀, bẹ́ẹ̀ ni Láìdé Bákàrẹ̀ ó kò nu aṣọ àlájà táwọn méjèèjì sì jọ wà papọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe wọ́n jọ máa ń fara wọn lọ́wọ́ nínú ààwẹ̀ yìí tó tún jọ máa ń ṣe nínú ilé bí wọ́n bá ṣe ń dáná, èyí ló jẹ́ káwọn tètè mọ̀ wípé.
Báwọn eléyìí ṣe ń ṣe inú àwẹ̀ yóò ti kọjá boyfriend and girlfriend, ó ti kọjá skit, bẹ́ẹ̀ ló ti kọjá content o. Àfàìmọ̀ kó má jẹ́ wípé tọ́ àwọn méjèèjì ti ṣe ìgbéyàwó kan ní ìkọ̀kọ̀ tẹ́nìkankan kò sì tí ì mọ̀ sí báyìí. Bábánbárí rẹ̀ eléyìí tí àwọn méjèèjì tún wá tún ṣe tí wọ́n kó sínú aṣọ òkè tòkè tilẹ̀ bùbá sọ̀rọ̀ àti tí Láìdé Bákàrè náà kó sínú aṣọ tó gbayì olómi búlúù táwọn méjèèjì wá wà ń kó tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbéra wọn sórí ayélujára. Ìfọ́nrán wọn ti la gbogbo orí ayélujára já. Èyí ló jẹ́ káwọn èèyàn sọ pé àfàìmọ̀ kó má jẹ́ wípé àwọn méjèèjì ti lọ ṣe ìgbéyàwó tí ẹnikẹ́ni kò sì mọ̀ nípa rẹ̀ o. Aṣọ tí Láìdé Bákàrè gangan kó sí ó dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ni o. Èyí ń ṣe àpẹẹrẹ wípé àfàìmọ̀ kó má jẹ́ wípé tọ́ Odos ìyẹn Tọ́lání àti Láìdé Bákàrè. Fọ́nrán eléyìí ṣe wá káàkiri orí ayélujára, ẹ̀yin náà fetí kọ́ comment àwọn èèyàn lórí ayélujára o. Èyí tó mú kọ́mọ kan sọ wípé àfìgbà tí Odos ìyẹn Tọ́lání padà di responsible man, èyí máa pọ̀ kẹ́tọ́. Èmi ò fẹ́ gbọ́ nígbà tí o lẹ́yìn oṣù 6 tẹ́yìn méjèèjì bá jọ wà báyìí ni ẹnìkan ṣe sọ sórí fọ́nrán náà. Ẹlòmíràn sọ wípé eléyìí tí ẹ̀yin méjèèjì ń dìjọ ń fara yín lọ́wọ́ káàkiri, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa, ṣé lóòótọ́ lẹ ti gbéra yín sílé ni àbírú èwo tó ń lẹ̀ tó ń dánwò yìí? Èyí ló wá mú kí ẹlòmíràn tún sọ wípé ṣé bí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Liz Davifa ìyẹn òṣèré ilẹ̀ wa gbajúgbajà ní Tọ́lání òun àti ẹ̀ jọ ń tẹ̀léra wọn káàkiri tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo wò ó fín wọléwọ̀de wọn kò tó ti òun àti Láìdé Bákàrè yìí. Àwọn ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ń kọ sórí ayélujára pé tọ́ ọ̀rọ̀ yìí ń jò tọ́ bọ̀ o, ọ̀rọ̀ Láìdé Bákàrè àti Odos ìyẹn tá a mọ̀ sí Tọ́lání. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ń tilẹ̀ ń sọ ni wípé àà Láìdé Bákàrè ọmọ abẹ́ rẹ̀ ni Tọ́lání náà, ó máa ju Tọ́lání lọ dànùdànù. Ṣùgbọ́n ẹ gbàgbé o, tí ọ̀rọ̀ ìfẹ́ bá dé, age is just number o. Lápá kan àwọn olólùfẹ́ Láìdé Bákàrè tí ń bá a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé tọ́ ó tún ti rí olólùfẹ́ tuntun míì, látàrí bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbéyàwó ló ti ṣe lélẹ́yìí tí àwọn èèyàn mọ̀ tó sì kún orí ayélujára, ṣùgbọ́n tí ìgbéyàwó náà ti fi orí ṣánpọ́n. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún wá tún ti rí olólùfẹ́ tuntun, níṣẹ́ làwọn èèyàn tí ń bá gbàdúrà pé tọ́ àwọn méjèèjì níṣe ni wọ́n bára wọn kalẹ̀ o láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ tẹ́nìkan sọ pé lẹ́yìn oṣù 6 a fẹ́ gbọ́ nígbà tí nígbà tí o bá a ṣe ráwọn méjèèjì nínú àǹkó eléyìí ló tún mọ káwọn èèyàn tó máa sọ̀rọ̀ lórí ayélujára báyìí pé àfàìmọ̀ káwọn méjèèjì kọ́ mọ̀ jẹ́ wípé nǹkan tí ń yí lu nǹkan ò tọ́. Èyí la rí lórí ayélujára ta ní ká mú wá fẹ́yìn olólùfẹ́ tiwa náà. Ẹ já mọ èròǹgbà tiyín lábẹ́ comment section. Ọ̀rọ̀ Bísọ́lá Badmus pẹ̀lú ọmọ rẹ̀ Abdulmalik Ọmọbọ̀wálé ń làwọn èèyàn mọ̀ sí tó ń mẹ́nu bà lórí ayélujára báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lọ́jọ́ tí bá mi ṣe ọjọ́ òbí rẹ̀ níṣẹ́ ló wà láà ọmọ yìí kó kí bàbá rẹ̀ o, kó sì gbé sórí ìkànnì verify IG rẹ̀ ìyẹn Bísọ́lá Badmus. Ṣùgbọ́n táwọn èèyàn wá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé ọmọ yẹn ò ṣètò o, torí níṣẹ́ la rí Dámilọ́lá náà tó sì wá bàbá ẹ̀ lọ, ó ra ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lọ, kódà ó tún tẹ gbogbo àwọn iṣẹ́ ribiribi tí bàbá rẹ̀ ti ṣe sínú Punch newspaper tá a rí bó ṣe kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lọ bá bàbá rẹ̀. Kódà ó tún máa wọn onípànrán gan lọ́wọ́, àwọn onípànrán àtàwọn onílù tí wọ́n sì lọ yẹ́ bàbá rẹ̀ sí. Wọ́n ní èyí irú èyí gan ló yẹ kí Abdulmalik ìyẹn ọmọ Bísọ́lá Badmus gangan kóun náà ṣerú ẹ̀ pé níṣẹ́ ló yẹ kó wá Wàsíù Àyìndé lọ kó tẹ̀ fọ́ opportunity yẹn mú ọmọ rẹ̀ lọ láti lọ kí bàbá ẹ̀ sílé ní ìlú Ìjẹ̀bú ní ọjọ́ bí bàbá rẹ̀ pé à bàbá wa kí yín ní ọmọ yín lọ wá kí yín kú tọjọ́ òbí. Bẹ́ẹ̀ làwọn kan mọ̀ sí tó mú pọ́nrán lórí ayélujára. Wọn ní à àsìkò àwẹ̀ yìí gan-an níṣẹ́ ló yẹ kó yọ Bísọ́lá Badmus sílẹ̀ láti lọ dáná sàárì fún bá mi Wàsíù Àyìndé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò tiẹ̀ kúkú sẹ́nì kankan lọ́dọ̀ Wàsíù Àyìndé lọ́wọ́lọ́wọ́ báyìí. Láwọn èèyàn mọ̀ sí tó ń ya ọ̀rọ̀ yìí ní bátàmì lóríṣiríṣi. Tọ́ àwọn kan ní òkì bá mi Wàsíù Àyìndé kú ọjọ́ ìbí táwọn èèyàn kọ́kọ́ ń sọ. Eléyìí tó ń kí Wàsíù Àyìndé, àwọn àtọmọ rẹ̀ wọ́n gbéra wọn sórí ayélujára. Ayé tó ń sọ̀rọ̀ pé yẹn kò ṣètò, níṣẹ́ ló yẹ kó lọ kó mọ́mọ ẹ̀yẹn lọ pé àríbí Dámilọ́lá ṣe ṣe pé níṣẹ́ ló yẹ kí Abdulmalik náà tọ bàbá ẹ̀ lọ kó gbẹ́bùn lọ nǹkan kan tọ́.
Ẹ gbọ́, ṣé Bisola Badmus wá gbìyànjú? Ẹ gbọ́, ṣé kò ṣètò ohun àtúnrí ní lórí ayélujára tí mo sì tún ń fò káàkiri, tá a tún ní ká mú wá sí tí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà tọ́? Jẹ́ ká mọ èròǹgbà tiyín nípa ọ̀rọ̀ yìí tí tó ń fò káàkiri nípa Bisola Badmus àtọmọ rẹ̀ Abdulmalik lórí ayélujára. Ẹ já mọ èròǹgbà tí ní comment section. Ẹ ṣé fún àsìkò yín o, ẹ kú ìkàlẹ̀ o.